Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wọ́n yẹ wà ẹ́. Ìbàdàn, ẹnu lásán wọn máa ní. Ìyàwó mi ló máa gbọ́, ìyàwó mi, aya mi, ẹnu, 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 ẹnu. Mr. Lawal, mo rántí ijọ́ tí mo pàdé ẹ̀, mo pàdé ẹ̀, ló bá ní kọ́rẹ́ mi kan lọ pè mí wá. Kọ́rẹ́ mi yẹn sọ pé honourable lòun yẹn náà ní honourable ń pè mí. Mo ní honourable kí ni? Ó ṣà ní honourable, honourable ń pè mí. Honourable kí lorúkọ wọn? Gbàtán gbé mi débẹ̀, ẹ káàsán sà. Wọ́n ní káàsán, fine girl, kí lẹ fẹ́ bá mi rà sà? Èmi tí mo gbọ́n, kí lẹ fẹ́ bá mi rà sà? Mo lóríṣiríṣi aṣọ o. Ó yá, sí boot mi. Ẹ sà, honourable ní constituency wo lẹ̀ ń jà fún? Wọ́n ní kí n má worry. Àbálọ àbábọ̀, àṣẹ Florida ní constituency wọn. Ibi tán bá mi dé mo wà ẹ́. Ṣáàkìrù ni. Kí ló dé Instagram wọ? Ṣé ó ti post ni? Oh God, bóyá ó ti post Instagram wo constituency wa nìyẹn. Ẹ padà tún rún yín mọ́ ní Àríkẹ́. Ẹ tú lálẹ́ yìí o, kò gbọ́dọ̀ kọjá lẹ́yìn. Orí wọn Ìbàdàn. Ìbàdàn, Ìbàdàn, ẹnu náà ní orí wọn comment section. Honourable, ibi tán bá mi dé ni mo wà yìí. Honourable ń pè mí. Àwọn máa gbé mi, àwọn máa gbé mi, àwọn máa gbé mi travel all over the world. World ibi tán ti ń bímọ náà padà gbé mi lọ. Ìbàdàn. Ẹnu ti pọ̀ jù. Ìbàdàn. Àwọn máa gbé mi all over the world. Àwọn gbé mi all over the world. We dey work hard na well. We dey work hard na our ìyàwó Ìbàdàn ni. Ọmọlọ́lá ni yín. Ebe ẹ máa gbé mi all over the world. Àríkẹ́, wọ́n fẹ́ ralẹ̀, bá mi àtẹ́lì sí wọn ò ní rí dààmú. In the next few hours, ó mọ̀ kọjọ́ birthday mi ẹ̀ kí n pẹ́ ṣẹ̀ mi, mi pẹ́ bínú lọ́jọ́ birthday mi. Wọ́n máa bínú. Everybody wà in order, everybody kó wà in order. Ẹ jọ, tẹ bá fẹ́ ra aṣọ, any amount tẹ bá ní kẹ́ sọ fún mi, aṣọ àti gèlè. Tẹ bá fẹ́ ṣe birthday, tẹ fẹ́ ṣe party, ẹ patronize mi. Nǹkan tí mo fẹ́ nìyẹn. Nǹkan tí mo fẹ́ fún birthday mi ni ẹ patronize, ẹ bá mi ra lẹ̀. Mo fẹ́ kẹ́ máa rántí pé ìgbà birthday mi lẹ ṣe, mo ṣe promo ilẹ̀ lénìí. Mo ṣe ₦1 million discount lórí ilẹ̀ lénìí. Ó dẹ̀ máa tán lálẹ́ ọ̀la. Ẹ ṣe wọ́n pàtó fún mi. Ẹ Àríkẹ́, má bá wọn sọ kínní wọ́n mọ̀ pé mi láìkẹ́, má bá wọn sọ. Ẹ wà ní Ṣakiru fún mi, ṣe má bá wọn sọ.
Àwọn kan wà mú sí ìlú wa, ó pè wá ní. Ẹ tó sì fi wá láti.
Kudus, Kudus.
Anífowóṣe.
Mi ì gbà síṣẹ́, mi ì gbà síṣẹ́. Má bá wọn sọ o, má bá wọn sọ o. Come and give me your Kí n fún yín ní photoshoot cloth mi. Ah, ìyá mi, ẹ má jẹ́ ń ṣe bẹ́ẹ̀. Kọ́ má lọ ní mo lo kádàrà yín. Ẹ má jẹ́ ń ṣe, ah ah, ẹ má jẹ́ ń ṣe bẹ́ẹ̀. Aláàjì ò tọ́jú mi o, Aláàjì ò tọ́jú mi o. Want to buy land from? Okay, Àríkẹ́, èèyàn kan fẹ́ ralẹ̀ láti Italy. Jọ máa check fóònù ẹ̀. Fóònù dà? Lọ dúró tì í.
Ẹ jẹ́ kó chat débi báyìí.
₦1 million discount. Èèyàn kan sọ pé àti jewelry, wọ́n lè ta jewelry. How many kilo ní jewelry yẹn gan? Máa wọn kilo ẹ̀, máa wọn grams ẹ̀. Títà ni. Ṣebí jewelry tàná yẹn lẹ fẹ́? Irú ìtó fẹ́ gan yẹn, irú ìtó wá sí gbogbo báyìí, ìyẹn gangan lẹ fẹ́. Àbáyé wo kilo ẹ̀. Títà ni mò ń ta ni. ₦1 million promo, ₦1 million discount, ₦1 million discount. Mo ò dẹ̀ ní ṣe March, máì ti gbé price ẹ lọ sí March, April, má gbé kúrò. January price ní kò tà filẹ̀ bẹ́ẹ̀. It is my birthday month, birthday month mi ni. Irọ́, ó mọ nǹkan tó ń sọ sórí ilẹ̀. Ńgbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, bàtà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, owó tá a ta gan kò parí one plot, because ó máa sanwó document, ó máa ṣe àwọn document sílẹ̀. Ànàdọ́ wa yẹn kẹ̀dẹ̀ ní àwa safeguard torí àdúgbò tàwa, Lẹ́kì làwà. So àwa tún wá ń sandfill ju kíní lọ above water level. June la lọ bẹ̀rẹ̀ sandfilling wa láti lè gba water level wa. So gbogbo kíní yẹn, ó cost wa lówó. Àwọn neighbor wa, times three iye tá à ń tà lẹ́yìn làwọn neighbor wa ń tà, times three. Pẹ́pẹ́ wa ń talẹ̀ wa ní ₦10, mo kàn sọ ni o. Some are selling ₦30 already. Ó dẹ̀ wọ́ ọ̀tẹ̀ bẹ́ẹ̀. Yes, because the terrain, the area, àdúgbò yẹn, ilẹ̀ àwọn olówó ni. Ó ti di, ah ah, àwọn neighbors wa bẹ̀, ilẹ̀ àwọn olówó ni. Sórí tó bá wo Lekki Phase 2, which is ibi tàwa yìí sí Lekki Phase 2, ṣé ilé kún gbogbo bẹ̀? Ilé òkè, àdúgbò àwọn olówó ni. Kò lè jam packed bíi Lekki Phase 1. Lekki Phase 1 kéré, kò lè wà jam packed bíi mainland. Àdúgbò àwọn olówó ni. Ṣé òun nìyẹn? Bọ́ mi ẹnu ẹ tóbi, bá mi kọ́ ilẹ̀ ẹnu ẹ kó kéré, bá mi kọ́ ilẹ̀ ẹnu ẹ kó kéré jọkọ̀.
Bá ti block ẹ̀ ní gbogbo.
Lizzy Anjorin, my mentor. If I wear any of your thing, I like 3 months, owó ti dé, owó ti dé o. Sórí àdúgbò máa wà, ẹ jẹ́ kí n explain fún yín. Àwọn àdúgbò kan wà, ẹ máa bá oríṣiríṣi ilé ń bẹ̀. Àwọn àdúgbò kan wà, ó máa easy fáwọn èèyàn láti lè fún kọ́lé onípákó sádùúgbò. Irú àwọn àdúgbò bẹ́ẹ̀, security wọn ó máa wà at stake. Àwọn ilẹ̀ kan wà, kò kí easy fáwọn èèyàn láti kọ́lé onípákó níbẹ̀. Mo sì máa sọ fún yín dáadáa in future, but kì í ṣèsìn. Mo fẹ́ kí n ti yọ gbogbo discount ní everything láti gbé lọ sí normal price ní tó sọ fún yín. Ṣe rí àwọn àdúgbò tẹ́ bá wo mainland, ṣe mọ̀ pa ní GRA? Ṣe mọ̀ pé GRA ó dá wọn láàrin gbogbo ilẹ̀ tó kù? Ibẹ̀ láti rí, kí lórúkọ ẹsẹ̀ tó wà lọ́nà bẹ́gà yẹn? Ibẹ̀ láti rí Màgódò. Ṣe mọ̀ pé àárín Màgódò náà ó wọ́n nítorí pé irú ilé tó wà ńbẹ̀? Ṣe rí ní island níbí báyìí, gbogbo bí tá a wà yìí nísìnyí kò fill up. Àdúgbò àwọn olówó, tẹ́ bá dé Banana Island, ẹ sì rí àwọn ilẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ti lò níbẹ̀. Ẹ sì rí àwọn ilẹ̀ kankan tí wọ́n ti lò níbẹ̀. Lekki Phase 1 ló ti wà, because Lekki Phase 1 ti kúrò ní, ó ti kúrò ní residential. Lekki Phase 1, we can regard Lekki Phase 1 as industrial. Ó ti di industrial. So now, If you want a good environment, if you work so hard, good environment is very good for you if you work so hard. One, tẹ́ bá ralẹ̀ ní good environment, ó máa tètè fún yín lówó. Tẹ́ bá kọ́lé sí irú California yẹn nísìn, ẹ jẹ́ kí n máa sọ àwọn kọ̀ọ̀kan fún yín. Nínú estate tiwa nísìn, àwọn kọ̀ọ̀kan wà tá a gbà nínú estate wa, a gbà ní estate wa. Mo dẹ̀ mọ̀ wípé ní agbègbè wa, a lè má gbà. Number one, àwọn kọ̀ọ̀kan wà tó máa ń ṣẹlẹ̀ during the weekend or during the day tó máa ń threatening peace àti security àdúgbò. Àwa ò gbà láàyè nínú estate wa, a gbà láàyè. There are some things we did not want, we did not allow it in our own estate because the place is built for luxury and peace and security, and that is why we choose that position, that area gangan. I mean that area. Mi ì fẹ́ sọ àwọn kankan fún yín nísìnyí, ẹ tí ń tì mí, mi ì fẹ́ sọ. If you have an estate ní àwọn àdúgbò kan, o lè má rí security ẹ̀ control torí àwọn neighbor. Tó bá kọ́ estate sáwọn àdúgbò kan, ilẹ̀ ló máa ń determine security àdúgbò. Tó bá ti ní oore ọ̀fẹ́ sí ilẹ̀ tí anybody ò kọ̀ lè kan lè pákó póun gbé, you don't understand? Even tó bá kan lè pákó, tó bá tó àsìkò òjò, àtòun àti ilé pákó ẹ̀, wọ́n á migrate. Irú àwọn environment bẹ́ẹ̀ yẹn máa ń dà fún security. Àwa ti gbélé pákó rí, mo ti gbé uncompleted building rí, ṣùgbọ́n àwa ń ṣiṣẹ́ ni, àwa nìyẹn. That does not mean pé ẹlòmíà ṣiṣẹ́, you don't understand? Mi ò condemn pé ilé pákó àbí ilé kan ò ṣe pákó. I'm just talking about environment. Mo ti gbé ní àdúgbò ilé pákó rí dáadáa, mo ti gbé ní ilé pákó, mo ti gbé uncompleted building. So if you want peace, àwọn property kan wà tó jẹ́ pé òun ló máa ń dùn, ló máa ń dà láti rà. If you want peace, if you want property, there is difference between property and peace. If you want property, you can get your property anywhere, but if you want peace, there are some certain area tó jẹ́ pé ibẹ̀ lẹ máa mú pé ibi ìbàlẹ̀ la máa kọ́lé sí, torí pé àdúgbò tá a fẹ́ kọ́lé sí ẹni ó máa secure. Ẹlẹ́ẹ̀kejì, àwọn nǹkan tó máa lálẹ́ fún bẹ́ẹ̀, àwọn nǹkan tó máa wà befitting ni. Even téèyàn kan bá ṣagídí, tó bá kọ́ nǹkan tí ó wà befitting sádùúgbò yẹn, ó máa wà force láti migrate. Tatu nìyẹn, tatu leléyìí. Ànífàtú Abíọ́lá rẹ̀ Lawal, ó ní, "Who are buying clothes this night?" Question ló béèrè, question ló béèrè. Ó ní, "Who is buying clothes by this time?" Question ni, àbí? Ẹni yìí sìn, ẹ mọ condition ẹ, ẹ mọ bóyá ó ṣubú kékeré, ẹ get, ẹ mọ bóyá ó ṣubú lágbàlagbà, bóyá ó forí fọ́ tiles. Ẹni yìí nísìn kò lè jẹ́ni tó ń wọṣọ, torí àwọn tó ń wọṣọ, àwọn olówó tó ń fowó raṣọ ńlá, àsìkò yìí náà máa, àsìkò yìí ní target wa tó wọ́n ti lọ bí iṣẹ́ látàárọ̀. Àwọn eléyìí ò ní láárí inú ayé. Omi sọ wípé kò dáa kéèyàn tó bá mọ̀ dín nǹkan má máa dá sí i. Eléyìí ò ní láárí inú ayé, eléyìí ò lọ. Òṣì tí ìyá ẹ̀ ṣe tí ò fi gé èèyàn nìyẹn, kò lè bí mi nínú, èmi ò bínú sí. Orí burúkú tí ìyá ẹ̀ ṣe nìyẹn lójú ara ẹ̀ bóyá wà yẹn. Àárọ̀ náà máa ń nọjà, ó ti gbàgbé wípé tọ́jà bá tán, pàtẹ́pàtẹ́ ló máa kù. Ó lọ́jà tá à ń ná láàárọ̀ dìrọ̀lẹ́.
Ó lọ́jà tá à ń ná lálẹ́ overnight. Tó bá ń target àwọn olówó, òru ni tó ránṣẹ́ ń dé láti ibi iṣẹ́ ni. Gbogbo wọn ṣe máa ma ní meetings báyìí ni, gbogbo wọn ṣe máa ma meet up báyìí ni, ẹlòmíì ṣe máa bọ́ sórí bẹ́ẹ̀dì ẹ̀ ni. Àwọn aráàlú òyìnbó, ọ̀sán láwọn ṣe wà báyìí. Àmọ́ ńgbà tí pitipiti ayé dìde báyìí àti tiẹ̀, torí ọ̀tọ̀ ni kó má ní láárí, ọ̀tọ̀ ni kó ní òbí gidi kó lecture ẹ pé à báyìí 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 o. But mi ò bínú sí ẹ náà, mi ò bínú. Ọlọ́run ló bá tiẹ̀ jẹ́, kì í ṣèyàn. Pẹ̀lẹ́, ẹ fún mi láṣọ, ẹ máa gbáṣọ, ẹ fún mi láwọn aṣọ ńláńlá díẹ̀díẹ̀ sí. Àríkẹ́ ẹ kórè dà, ẹ gbá àwọn aṣọ tó wà ń bẹ̀. Ẹ má bínú, àwọn ọmọ tó ń bá mi ṣiṣẹ́, àwọn igi iṣẹ́ ni wọ́n. Ó lè jọ́lẹ̀ kó o bá mi ṣiṣẹ́, àwọn ọmọ yẹn gan. Ẹ̀rí mò ń ṣe ṣóò sìn, tó bá wá rí mi lóru tí mò ń kiri ńkọ́? Àwọn eléyìí ò mọ̀ pé mo ṣe ń kiri lóru o. Àtago 3 òru ni mo ti jí lẹ́nìí, mo bọ́ sọ́nà bíi 4, mo ti dispatch kiri kí n tó má rí. Òru làwa ń taṣọ wa. Gbogbo àwọn afẹ́ taṣọ fún òru náà ṣẹ̀ máa dé. Àwọn tó níṣẹ́ lọ́wọ́ ni. Aha. Àwọn tó níṣẹ́ lọ́wọ́ ni, kì í ṣe àwọn ọ̀lẹ, kì í ṣe àwọn tó ń fọwọ́ gbòòdù, kì í ṣe àwọn tó ń fọwọ́ gùndí gbòòrùn mú bíi tiẹ̀. Ìwọ tán sì ń bọ̀ jẹ́ wo wájú ilé. Ṣo mọ̀ wípé o tí plug ẹ̀ rárá? Mo love irun yìí bí ó so light, ó so wà luxury, ó so beautiful, ó fi tìmí àbí kí ló sọ?
Alájà bèbè.
Alájà ẹ̀rí wọn ò ṣe bébè mi. Ṣé gbàtẹ́lẹ̀ ẹ̀ ṣe bébè fún? Ṣé bí mo jẹ́ ń tù bí oko kókò mi ì dẹ̀ sọ̀rọ̀? Ẹ mọ̀ pé mi ò ṣe máa ń complain, mi ń complain. Tẹ́ bá gbé sí mi lórí náà ni mi ń complain. Ẹ fún mi láṣọ, ẹ fún mi láṣọ, kì í ṣèyàn. Ẹ lọ káṣọ wá nínú ọ́fíìsì mi ká tiẹ̀ ṣiṣẹ́, ká ṣeré díẹ̀. Ẹ kọ̀ paṣọ márùn-ún péré wọ mẹ́fà ní ọ́fíìsì. Wọ́n á dẹ̀ ní kò síṣẹ́ Nàìjíríà, pitipiti ayé ti bá wọn, ọ̀lẹ ni wọ́n ní kò síṣẹ́. Iṣẹ́ wà bí gbòrògbòdò ayé ti lù fún wọn. Iṣẹ́ wà Nàìjíríà bí iṣẹ́ ní Nàìjíríà. Àwọn ọmọ onígèlè, 100,000 náà wé gèlè kan sìn, gèlè 10, ₦1 million nìyẹn. Ìyá ẹlòmíì ò dápa 1 million rí. Píìnì lásán dẹ̀ náà máa fi gún. Wọn ò ra powder, wọn ò ra nǹkan kan. 100,000 ní gèlè ẹyọ kan, 100,000 là ń wé gèlè ẹyọ kan. 500,000 ní márùn márùn ni mo wé ní ìjẹta, 500,000 ní. Tí n bá fẹ́ wé 10 bẹ́ẹ̀, 1 million náà ń gbà gèlè 10. Makeup artist oníye tó ń gbà, photographer oníye tó ń gbà. Ẹ̀dẹ̀ ní kò síṣẹ́ Nàìjíríà. Èmi gan ojú ló ká mi mọ́. Tí ò bá sí status mi, màá ti lọ kọ́ gèlè. Kódà mo ready àti wé 100 in a day. Tí n bá wé 100, ₦10 million kọ́ nìyẹn. Ah, mo ewà yìí, ó ń dùn mí. Mi ìdẹ̀ bóyá kí n máa fo aṣọ bojú wé gèlè kiri. 100,000, láàrin ìṣẹ́jú 5 mo ti wé kan. Hey. Àríkẹ́, wọ́n ní check your phone. Mommy Nurat, my mommy. Ah, yes o, àti fat. Ah, ìwọ ni God máa heal. Ebo orí gbẹ̀yìn ìyá ebo erí. Ìwọ náà wò wọ́n tó ń tọrọ bára, wọ́n ọmọ olóṣó olódo. Ìwọ náà wò gbé sí ayé ẹ. Ó ní mò ń tajà lálẹ́, jẹ́ kí n máa ṣe olóṣó kiri lálẹ́ bíi tiẹ̀ ni. Ọ̀rọ̀ tí mo sì sọ nìyẹn. Ó mọ̀ pé wèrè níyà ẹ, wèrè tí ìyá ẹ ṣe títí lórùn ẹ. Mò ń bọ̀. Wèrè tí ìyá ẹ ṣe títí lórùn ẹ. Tí ó bá sí pé ìyá ẹ ya wèrè, kó o máa béèrè aago mélòó ní bàá máa ṣiṣẹ́. Ọ̀rọ̀ tí mo sì sọ nìyẹn pé ẹ dúró sórí ọwọ́ ara yín. Ohun tó ń lé mi yàtọ̀ sí ohun tó ń lé ẹ̀yin. Inú poverty lẹ́yìn máa kú sí. Last time tèmi dẹ̀ rí poverty, èmi ti sọ pé mi àti ò gbọ́dọ̀ pàdé mọ́.
Ọ̀rọ̀ àbí nǹkan tí mo ṣe sọ fún yín bíbá ẹ̀kọ́ nìyẹn. Ìwọ lórí burúkú yín ò ní gbọ́. Ẹ ọlọ́mì ìmọ̀ àwọn tó bí yín. Tó bá yẹ pé ó ní kankan tí mo jogún lọ́wọ́ ìyá mi tí mo fẹ́ràn jù láyé, minding your business ni. Màmá mi á ní má torí ọ̀rọ̀ lọ́rọ̀ gbógun. Ẹ wò, ẹ wo lórí burúkú tó ń sọ̀rọ̀. Ẹ wá abirùn tó ń sọ̀rọ̀. Ẹ wá abirùn tó ń sọ̀rọ̀. Ẹ wá abirùn tó ń sọ̀rọ̀. Ìwọ náà wò, wo condition lé tó ń gbé. Ṣó yẹ kó máa ṣó yẹ kó lo social media? Wo condition lé tó ń gbé. Èèyàn ń tajà lálẹ́. O ò kọ́kọ́ study pé kí ló lè mọ ẹni tajà lálẹ́. Ṣé o mọ̀ pé study ló help èmi ṣá? I study people. I don't criticize people. I don't judge people. Those are the things that help me. Tí n bá rí nǹkan tó ń ṣe nǹkan, màá máa study ẹ̀. Màá máa study. I don't judge. Ìwọ náà wò. Ìwọ náà wò. Arúgbó ara ló lọ fi ń ṣe légbè lẹ́yìn àwọn òkú. Àbọ̀gbọ́ ọlọ́lọ́wọ́n á hìlì mi. Ta ni wèrè inú èmi àti ìyá ẹ̀ ń sìn? Ẹ ìwọ náà wò. Òun farúgbó ara ó lọ fi ń ṣe légbè lẹ́yìn àwọn òkú. Ibi táwọn ọmọ inú ẹ ti ń wégele 100,000 mẹ́wàá 1 million wo. Torí ẹni tó bá níṣẹ́ bóyá máa sọ̀rọ̀ yàtọ̀ sẹ́ni tí ò níṣẹ́. Ẹni tó bá níṣẹ́, ìwọ náà wò. Wò ó sìn, jẹ́jẹ́ mi ni mo jókòó. Ìwọ náà wò. Wo cotton, ìwọ náà wo cotton tó wà lẹ́yìn ẹ̀. Orí yín òun, orí yín ti dàrú. Imagine kí n sọ fún Dangote pé ẹsà ẹ̀yin ò rẹ́rìn rárá ni. Màámi á béèrè pé kí ló kan ti bàbá lákú ẹ̀ ń bẹ̀. Màámi, ah. Bá mi yọnu lẹ́nu. No, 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 má fún mi ní aṣọ yẹn. No. Fún mi ní ohun yẹn ti wà lórí gbogbo aṣọ yẹn. Inú má tu yẹn, má tu yẹn. Màámi á béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló kan ti bàbá ńlá kú bàbá ẹ̀. Bí kí n lọ sọ fún Dangote pé ẹ sà, excuse me sir, ẹ̀yin ò rẹ́rìn rárá ni. No, jọ̀ọ́nà, ṣé ẹni tó béèrè irú question yẹn ò ya wèrè? Mò ń ṣe business mi, òun béèrè pé ta ló ń raṣọ lálẹ́. Ẹ́ apart pé kò láwọn èèyàn, àwọn people yóò lẹ́kọ̀ọ́, ìtọ́ ẹ̀ náà ṣe make ẹnu ayé. Mo orí pé nǹkan tí mo ṣe sọ fún wọn tán nìyẹn pé if you see me doing, ara ń kan mí. Nǹkan tí mo hate jù láyé mi, tó bá criticize mi, máa criticize ẹ. Tó bá bú mi, máa bú ẹ. Ara ń kan Gaza mi. Tọ́wọ́ mi bá ti wá dùn ẹ́, ó dùn ẹ́ nìyẹn. Ìwọ náà wo ohun tó ń farúgbó ara ṣe. Àfúsẹ́ ò ti kàgbá kò lálẹ́. Àwọn pípé ọ̀rọ̀ wọn ti sú mi. Ó ti sú mi. Mi ò mọ àwọn tó bí wọn. Ó ní who is buying? Ṣé dandan ni? Ṣé dandan ni kó béèrè pé who is buying clothes tonight? Ṣé dandan ni kó béèrè? Ah, ó mà ṣe o. Ṣé tó o bá béèrè, ṣé ó máa kú ni? Ó mọ̀ pé àwọn nǹkan tí ò jẹ́ kó ní lárí nìyẹn. When you criticize people, you can never make it in life. When you criticize people, eléyìí kan fún mi 350. When you criticize people, torí pé ibi sórí ẹ̀kọ́ ta lọ kọ́ ní yunifásitì, òun kọ́ lẹ̀kọ́. Ẹ̀kọ́ táwọn òbí wa kọ́ wa, òun kọ́ lẹ̀kọ́. Ẹ̀kọ́ tó máa sọ wá dèèyàn gangan gan, tó máa sọ wá dèèyàn, ẹ̀kọ́ tá a bá rí ní environment wa ni. Àwọn tó ń criticize mi lánàá, wọ́n á ní mo lo ṣàwòrán, wọ́n ṣà máa criticize mi. Gbogbo wọn tó ń criticize yẹn, wọ́n wá lọ ra costume. I don't know, I don't know. Kí ni tèmi? Imagine máa sọ fún Dangote pé ẹ̀sà ẹ̀yìn ò rẹ́rìn rárá ni, àbí kí ni you just cry finish, àbí kí n lọ gbé orí, kí n lọ gbórin onífújì sí, kí n sọ fún Dangote pé ibi tí Dangote ti rìn lórí kíní ẹ̀, refinery ẹ̀, kí n wá lọ gbé orin Irọ́ orin, kí lórúkọ orin tó máa ń kọ yẹn? Ọ̀tá mi ò ní nísìnyí àbí kankan. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi o. Ah, màámi tí bá táyé wá, ìwọ ni mo fẹ́ kó tún bí mi. Màámi á máa sọ̀rọ̀ sí ẹ o. Màámi á máa sọ̀rọ̀ sí ẹ o. Tán bá ń jà báyìí, tí n bá kiri ní kékeré, ṣé o mọ̀ pé àwọn ọmọ kékeré, táwọn èèyàn bá ti ń jà, ṣé àwọn èèyàn máa ń gbégbá kalẹ̀? Ọ̀pẹ̀ á ní bó ṣe ń lọ yẹn, tó bá ti ríbi tán ti ń jà, gbégbá mi kalẹ̀ kó wòran. Ení jẹ́ kó oúnjẹ tí mo gbé lé e lórí kó tutù, àbí tọ́lọ́n bá fẹ́ wá mú bàbá ẹ̀, jẹ́ kó fẹsẹ̀ dá oúnjẹ mi nù, kó wá máa bọ̀ wálé. Wàhálà ẹ̀ tán bá ń jà, àwọn tó kù mí ta jọ ń kiri ọjà, wọn máa lọ wòran. Èmi wòran, wòran. Tí màá bá kọ́kọ́ gbé ẹ̀ṣẹ́ lé ẹ ní àwùjẹ, ó ní àwọn ibìkan tí màá mi máa ń fún yàn ní kò jẹ́ kí n sọ fún ẹ. Ọjọ́ tí àkùrọ̀kọ̀ dọ́kítọ̀ sọ wípé ibi ìbàyí ni akànnàṣe wà, ìjọ ìmọ̀ràn tí màámi, àwọn màámi ò ní ó níbi tí màámi nígbà tí màámi fún ẹ ní kò ní ibi àárín ibi báyìí, ibi tí àwùjẹ wà. Màmá máa sọ wọn pé tí n bá gbé kòlí ẹ láwùjẹ, inú wo ẹ máa bò. Yeyeyeye. Inú wo ẹ ó máa bó. Màmí ló máa sọ bẹ́ẹ̀ o. Ó mọ inú wọ̀ ìdodo tí ò jiná tán, tí ó mọ kí ọ̀sán ẹ̀kọ́ wà tòótọ́ dẹ̀ tí màá bá fún ẹ ní kó inú máa ń rùn yàn. Oh dear God. Ah.
Àwọn ìkó alarm.
Ah.
Alarm ni wọ́n máa fún yàn reminder.
Àwọn òkú kan tún wà sórí ìkó apá bíbá yìí, ó ní sound lọ́tọ̀. Ṣó mọ̀ ṣá? Ìkó apá bíbá yìí ní sound lọ́tọ̀, ìkó wájú ní sound lọ́tọ̀. Sórí àwọn etí kan wà tán bá fẹ́ lọ fún mi láìlọ́n, fún mi láìlọ́n, fún mi láìlọ́n. Sórí àwọn etí kan wà káyí pé etí lélẹ̀, káyí pé etí ló lẹ̀ mọ́ bíbá yìí. Sórí tán bá lọ ẹ létí báyìí, wọn ò tí lọ ẹ létí. Tí màá bá fẹ́ lọ ẹ létí, tí màá bá fẹ́ lọ ẹ létí, tí màá mi bá lọ tán, irọ́, tí màá mi bá lọ tán, tó bá lọ tán, wọ́n á wá fà wálẹ̀ sódà ibi ìbáyìí máa lè gé. Ah! Wàláì, àwọn èèyàn ọmọ màmí, cousin mi kan ẹ̀, màmí, ah, oh dear God, ta ló notice mi pé mama in business ìgbà tí mo join social media? Ẹ ah, wàá gbálẹ̀, tó bá ń gbálẹ̀, ẹ̀yìn ẹ gbọ́dọ̀ flat. Ò ń gbálẹ̀, wàá wá súnké. Màmí á gbé bíbá ilé ẹ, spinal cord á kọ́kọ́ ṣe pín, wàá kọ́ gan. Mo ti block ẹ. Okay. Ah, ìyá tó tọ́ mi ó tough o, very tough discipline mother. My mother was not rich financially, but morally, ah, technically, ah, hey, ah,
Rárá, ìkólíkà.
Ìkólíkálí. A ní tí màá bá lọ èyí tí wọn ti lọ, etí yẹn ti kun, àwa ṣẹ wálẹ̀. So tó bá ṣẹ wálẹ̀ yẹn, wàá kọ̀ rí bí omijé, omijé ojú ẹ̀jẹ̀ ni o. Èmi nìkan dẹ̀ ló bí, arúgbó ara ló fi bí mi, arúgbó ara ló fi bí mi. Àmọ́ mi train mi, I will train ẹ́. Ìyá ni ìyá mi, ìyá alálùbáríkà. Tí n bá táyé wá, òun fẹ́ kó tún train mi.
Tí màmí bá train ẹ, ó máa lówó. Tí màmí bá, tí ìyá tó bí mi bá train ẹ, ó máa lówó, because you have what it takes. Ah, màmí arúgbó, menopause ló fi bí mi o, èmi nìkan ló bí o. Èèkánná alẹ́ èèyàn máa fún ó mọ̀ nǹkan tó máa ń pè yẹn ni alámùmọ́lẹ̀, wọ́n bá lọ àṣẹ wálẹ̀.
Ọ̀fẹ́ sí kò small letter Q.
Ẹ̀gọ́ Àríkẹ́ sọ pé màmí fetí mi kọ small ẹ̀ ṣé capital letter Q ni àbí small letter Q? Small letter Q. Tòótọ́ dẹ̀ ni wọ̀ ó kọ Q o. Aláyọ̀ kọ Q. Ah, àwọn èèyàn máa ní ṣe fẹ́ pa ní ṣe fẹ́ kọ́ tẹ́bí màmí ẹni táwọn bá kú, ìjọba oníwò kó àwọn ràn. Oh. Ah, màmí, kò sí bí màmí ṣe máa bímọ. Ẹ wọ àwọn tough tough cases tó ṣẹlẹ̀ lórí social media recently. Tó o bá ti wá fún mi, ní wá fún ẹ bọ́. Tó o bá wá fún mi, imagine ẹ̀wẹ̀n tó ń béèrè lọ́wọ́ tèmi níṣẹ́ wọn ń tajà lálẹ́. Àìlẹ́kọ̀ọ́ ẹ̀ ló fi ń gbẹ ẹ̀kọ́ kíkorò lálẹ́ yìí. Àìlẹ́kọ̀ọ́ ẹ̀ ló fi ń gbẹ ẹ̀kọ́ kíkorò. May her soul rest in peace o, màámi. Ah, gbogbo táwọn ẹgbẹ́ mi bá gbọ́jà lọ tán tà, tí èmi bá gbọ́jà máa tà. Mi gbọ́dọ̀ gbọ́jà wálé. Màmí, ẹni tó bá tà, tó bá ti tà tán, èèyàn oníṣoríire. Màmí máa sọ pé ẹni yòó ní lówó. Tó bá ti tó kiri ọjà, tó ti ta ọjà tán, tí bá ti kiri ọjà bọ̀, tẹ́pẹ́ àwọn kọ́kọ́ dé ọ̀tẹ́ pé wọ́n lọ, tí bá ti ń kiri ọjà bọ̀ látọ̀kan, màmí á ní ẹja ń bá kàn akàn mí pé o tà tán, ẹja mi pé o tà. Má bá ti ní ẹja ń bá kàn, màmí ẹja ń bá kàn, wọ́n á ti máa ṣe báyìí fún ẹ. Adẹ̀ ní sign. Tí n bá sọ fún ọ pé a kàn, màmí á ní ee, màmí á ní kí n má máa sọ ọ. Olówó lọ ọmọ náà, ìbùkún olówó lọ ọmọ náà. Orí tèmi náà máa wú pé mo ti lówó. Àwọn tírénì ìgbà yẹn, òun ló ń jẹ́ káwa máa kiri ọjà lóru lẹ́yìn. Àwọn tírénì pé o gbọ́dọ̀ tà tán, ó ti wà nínú ẹ̀jẹ̀, ó ti wà nínú blood stream, ó ti wà nínú brain pé is a must kó tà tán, o gbọ́dọ̀ gbọ́jà kalẹ̀ kó má tà. Máma máa kọrin ni, máma máa jó. You see, that is the only time I used to see my mom's happiness, and her happiness gives me joy. So I would want to sell my market finish. It must finish. Bukky Afuye, it must finish. Àwọn tèmi ti kí má polówó aṣọ, àwọn tèmi máa order. Kí má polówó aṣọ rárá. Irú àwọn màmá Nurat, àwọn kan wà tẹ́gbẹ́ tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ dèmi ni máa ń supply wọn. Tó bá fẹ́ kò sí bóyá wá ní èyí mẹ́ṣọ iye tí mo ní rèé o, èyí mẹ́ṣọ iye tó wà nílẹ̀ rèé. Ànọ́sìn yìí, mo lọ rí àwọn customer mi láàárọ̀, mo lọ sí meeting, mo ti lọ rí àwọn customer, mo ti jí kò ní láàárọ̀, mo lọ rí àwọn customer because àwọn kan wà, èmi ni máa ń dress fún wọn. Wọn ò dẹ̀ lọ́bẹ̀ ọkàn, èmi nìkan mo ń dress fún wọn. Kí n má polówó aṣọ máa tà bọ̀ sórí tí n bá polówó yẹn, ó máa dàbí pé customer mi wà níbì kan. Ṣé mo ó ti wà lára láti ilẹ̀. Bí kí n wà ní site nsìn, tí n bá jókòó sí site, má wò pé ah, àwọn tó ti ralẹ̀ lọ́wọ́ mi, wọ́n máa rò pé mi ò kà wọ́n kún ni o. Àwọn tó ti ralẹ̀ lọ́wọ́ mi máa wò pé mi ò ṣiṣẹ́ o. So I want to do video. Ẹ rí i pé mo ń ṣiṣẹ́ yín o, mo ń ṣiṣẹ́ yín o. Ó ti wà nínú ara. Amen.
This is Doyin sister, your loyal friend. You really? Ah, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Mo rí ọ̀kan sí mi wá rí mọ́. Ọ̀kan sọ pé this is Doyin sister, mi rí mọ́. No, ah, mo ní sister mi kan náà. Ó dẹ̀ lè jẹ́wọ́. Ẹ máa fa àwọn èèyàn lẹ̀. Irú èmi tó bá wá máa bú ẹ, tó bá bú mi máa bú ẹ, tó bá bá mi rẹ́rìn máa bẹ́ rẹ́rìn. I'm not your regular. Ara ń kan mí, mo sọ fún yín, ara ń kan mí. Nǹkan tí mo sọ nìyẹn láti bẹ̀rẹ̀, bóyá ò gbọ́ tó. In fact, tó bá rí mi tí mo tan live chat ní 4 a.m. lóru, tí mo bẹ̀rẹ̀ sí ní polówó ọjà mi, ìwọ má dà sí, ìwọ máa wò mí, fi mí lẹ̀. O notice pé látijọ́ tí mo ti ń ṣe show, o notice wípé mò ń fine sí? Ṣé wọ́n rí èèyàn tó ṣe show tó dẹ̀ ń polówó ọjà tó dẹ̀ ń fine sí? Ó ti rí rí. Ibẹ̀ ló ti máa mọ̀ pé mo rugged, mo rugged bóyá ń wò mí. Ṣé o rẹ́dà tí o bá ti lè tọrọ owó, ẹ̀dá tí o bá ti lè tọrọ owó, ó máa ṣiṣẹ́, ó máa ṣiṣẹ́. Ẹ̀dá tí o bá ti lè tọrọ owó. Mo go through àwọn kankan 4, 5, let's say 4, 3, 2 years, one year this year, tí mi ò bá strong mentally, physically, spiritually, financially, omi àti tán lẹ́yìn ẹja wà á ti ṣiṣẹ́ lẹ̀. God bless you, Adéhùnmí. A ti ṣiṣẹ́ lẹ̀. Àwọn aninilára mi, wọ́n rò pé ó máa tán, bọ̀bọ́n ṣe ń rò pé kó tán, mò ń tiraka. Wọ́n rò pé mo máa wá tọrọ bárà bọ̀, kàkà kí n tọrọ bárà, mò ń gòkè ọ̀la ni. Bí mo ṣe ń ṣoríire yẹn, wọn ò dáṣì mi lówó, mò ń ṣiṣẹ́ nìyẹn. Bí mo ṣe máa ń polówó ọjà tẹ́yìn rò pé mi ò tà yẹn, mò ń tà á. Success mi òun ni evidence pé mò ń tà. Mo lè má gbójú àwọn customer mi síta. Ṣé ò tí mo ṣe lálẹ́ yìí, ó lè jẹ́ pé in the next 1, 2, 3 years lẹ́lòmíì máa rí ló máa order aṣọ. Every positive show doesn't go in vain. Orí YouTube lẹ́lòmíì ti máa rí, ọ̀la lẹ́lòmíì máa rí, next week lẹ́lòmíì máa rí show tí mo ṣe. Mami, we have to throw party tomorrow. Gen Z daddy, èmi ò ń ṣe party, ẹni tó lówó ló ń ṣe party. Bí mo dẹ̀ yé ń ṣiṣẹ́ yìí, mi ò fi ṣe mẹ́mẹ́ o. Gbogbo yín mọ̀ mi, I don't live fake life. Mi ò fi ṣe mẹ́mẹ́ o. I work behind camera harder than front of camera. Thank you. Mọ̀mí Rónì ní ká má parọ́, you are beautiful. Ìyá mi. Mi ò ń give up o. A ní ẹ mọ bí mo ṣe jẹ̀yà ń kékeré. Ẹ mọ, everybody ló jẹ́, everybody ló ní story títí ẹ o. Ọ̀ṣẹ́ mọ̀ wípé a ní ọpọlọ jura wa lọ. Ẹlòmíì jẹ̀yà jù mí lọ, kò rántí ìyà tó jẹ mọ́, kò rántí mọ́. Tó o bá dẹ̀ ti rántí ìyà tó jẹ, o ò lè mèkẹ́ láyé. Ìyà tó jẹ, ìyà tó jẹ, òun gangan ló ń gbé ẹ lọ sípò ọlá. O gbọ́dọ̀ máa rántí ibi tó ti ń bọ̀. Òun náà ṣe máa ń sọ wípé ká rántí ibi tá ti ń bọ̀. Alukuran sọ, Bíbélì sọ, ó ní ká má gbàgbé orísun wa.